Bá pè ọ́, ṣe bí Ọlọ́run ti fẹ́, torí Ọlọ́run ní ọ̀nà tí ń gbà ṣiṣẹ́ rẹ̀, a ò lè ràn án lọ́wọ́.
Bí ayọ̀ ìgbà wo lè.
Èèwọ̀, ajá balẹ̀ báyìí ní tẹ̀wé ọdẹ, ara balẹ̀ ní tàwòdì, ojú àṣẹ èrìgì tàwòdì ọlọ́rọ̀ ọ̀rọ̀ kọ̀rọ̀ kí bá kúnlé.
Ẹgbẹ́ pílẹ̀tà.
Ẹ ti jalè, ẹ ti jalè, ẹ ti jalè o, ẹ̀yin ti kọ̀ láti san ìdá mẹ́wàá yín.
Ẹ àwọn ọ̀rẹ́ kò fẹ́ bá sọ̀rọ̀, èmi máa ní èmi mẹ́mẹ́.
Ọyá, máa bọ̀.
Ẹ jẹ́ ká lọ lé o, ilé ti yá o.
Ẹ ti jẹ́ Ọlọ́run lólè.
Olúwa máa fà wọ́n bọ̀.
Jésù, Jésù.
Mo ní kí wọ́n sin ọ́n gbẹ́rẹ́ pàkọ́ ni o. Òkìtì ọmọ rẹ lẹ́ẹ̀keje ló fẹ́ ta yìí, kò gbọ́dọ̀ táyé o.
No, ìgbà yẹn wá ń kọ́ because òun sọ̀rọ̀ sí òun ṣe ní bla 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 bla.
Òròmọdé rẹ ò máa wòdì, bàbá ẹ̀ tó máa ṣá ó sì sinmi.
Ẹ̀rọ mi sí ọ o.
Nonsense.
Ẹni tó ti fẹ́ kú, kí ló ní lẹ́nu tó fẹ́ sọ? Ọ fẹ́ mọ sanwó tó wò ró.
Èmi ọrẹ Olúwa, mo wá di owó ọrẹ. Mary! Mary!
Bí Ọlọ́run.
Ní ọjọ́ tí a bí mi, ìbùkún ni ní ọjọ́ tí mo fayé sílẹ̀.
Makari makuri masarabaye.